Jungle.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹgbẹ́ àwọn Kìrìsìtẹ́nì kan ni wọ́n ti rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti pe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn olórí tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà. Àtíkù Abubakar ló ti bu ẹnu àtẹ́ lu Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa ti ohun tó ń ṣe lásìkò yìí. Gómìnà Zulum ni ó ti sọ di mímọ̀ wípé àwọn ẹgbẹ́ Boko Haram, ISWAP ni wọ́n ń rí àtìlẹ́yìn láti ilẹ̀ òkèèrè gbà. Gbajúgbajà agbẹjọ́rò tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn Fẹ́mi Fálànà ni ó ti gbéná wojú ìjọba àpapọ̀ látàrí bí wọ́n ṣe fi ààyè gba ẹni tí ó jẹ́ adarí ní ìpínlẹ̀ Rivers. Ènìyàn méjì ni wọ́n ti gbé ìkúrújẹ lọ́wọ́ ẹbọra tí ènìyàn mẹ́fà sì fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ tó wáyé ní ojú ọ̀nà Ọ̀yọ́ sí Ògbómọ̀ṣọ́. Lẹ́ka ìròyìn eré ìdárayá, orílẹ̀-èdè Russia ni wọ́n ti kéde ibùdó àti ibi tí ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles yóò ti máa wáyé. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹgbẹ́ àwọn Kìrìsìtẹ́nì kan tí wọ́n porúkọ wọn ní Nigerian Baptist Convention ni wọ́n ti ké sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti pe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn olórí ìpínlẹ̀ láti wá ojútùú sí ìṣòro ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà, kí wọ́n sì wá ọ̀nà mìíràn láti wá ọ̀nà àbáyọ sí ètò ààbò. Ìpè yìí ni ó wáyé láti fi èsì sí ìṣòro ètò ààbò tí ń kojú orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí, níbi tí àwọn èèyàn kan ti ń lọ́wọ́ sí ìwà ìṣekúpa ènìyàn, ìjínigbé, ìgbésùmọ̀mí àti dídá ìlú rú. Ẹni tí ó jẹ́ olórí ẹgbẹ́ náà, Reverend Dr. Israel Àkànjí, òun ló pèpè yìí lásìkò ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn ní ìlú Èkó, níbi tí wọ́n ti fẹ́ ṣe ìfilọ́lẹ̀ ìpàdé ilé ìjọsìn náà. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé àsìkò ti tó báyìí pẹ̀lú bí nǹkan ṣe dúró nípa ti ọ̀rọ̀ ètò ààbò, kò ní jẹ́ ìtẹ́wọ́gbà mọ́ tí àwọn nǹkan mìíràn bá tún ṣe bẹ́ẹ̀ tí ó bá tún wáyé. Reverend Àkànjí wá sọ di mímọ̀ pé níbi tí ọ̀rọ̀ dédò yìí, òun yóò láǹfààní láti pè fún ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ àti àwọn nǹkan mìíràn tí yóò máa ṣe ìrànlọ́wọ́ fún iléeṣẹ́ ọlọ́pàá láti rí ọwọ́ tó ohun tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló ké sí ẹ̀ka ti ètò ìdájọ́ àti iléeṣẹ́ ọlọ́pàá láti jáwé sóbì nípa ti ojúṣe wọn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ sí iwájú wípé òun yóò gbé oríyìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa ti àtúnṣe èyí tó ti dé bá ètò ọrọ̀ ajé. Bákan náà ló rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti wá ọ̀nà àbáyọ sí ìṣòro ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Àtíkù Abubakar, ló ti bu ẹnu àtẹ́ lu ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe kùnà nípa ti bí àwọn èèyàn ṣe ń retí ohun tó dáa nípa ti ìṣèjọba rẹ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé wọn kò tí ì ṣe ohun àṣeyọrí kan láti ìgbà tí wọ́n ti wà ní ipò náà, tí wọ́n sì tún palẹ̀mọ́ fún ọdún 2027. Àtíkù Abubakar ni ó ti wá sọ di mímọ̀ pé òun kò ní ọ̀rọ̀ aáwọ̀ pẹ̀lú àwọn èèyàn tí wọ́n lọ ń darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC lásìkò yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé oníkálukú ló ní ẹ̀tọ́ sí òmìnira nínú ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé bí ẹ kò bá gbàgbé, lọ́jọ́rú ọ̀sẹ̀ tí a wà yìí ní gómìnà ìpínlẹ̀ Delta lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC tó fi mọ́ Ifeanyi Okowa. Gẹ́gẹ́ bí Àtíkù Abubakar ti ṣe wá sọ lásìkò yìí nínú àtẹ̀jáde tó fi léde ní àná òde yìí, ló ti sọ di mímọ̀ pé kò kọ òun lóminú bí àwọn aráabí yìí ṣe lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, àti wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ń fi ojú winá nínú ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lásìkò yìí látàrí bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe kọ̀ láti ṣe ojúṣe rẹ̀ fún wọn.
Gómìnà ìpínlẹ̀ Borno Babagana Zulum ni ó ti fi ọjọ́ Ẹtì Friday ké gbàjarè wípé àwọn ẹgbẹ́ Boko Haram ISWAP ni wọ́n ti ń rí àtìlẹ́yìn gbà láti ọ̀dọ̀ àwọn àjọ kan láti ilẹ̀ òkèèrè. Gómìnà Zulum ẹni tó sọ eléyìí ní ìlú Maiduguri nígbà tí ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò Badaru Abubakar àti ẹni tí ń ṣe olórí ètò ààbò ológun ọ̀gágun Christopher Musa pẹ̀lú àwọn ènìyàn mìíràn tí wọ́n ṣe àbẹ̀wò sí. Níbẹ̀ ni ó ti kọminú nípa ti àwọn ikọ̀ agbésùmọ̀mí yìí bí wọ́n ṣe ń rí àtìlẹ́yìn gbà láti ọ̀dọ̀ àwọn àjọ láti ilẹ̀ òkèèrè. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé ohun tí àwọn kojú lásìkò yìí ni wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn ọmọ ológun tí wọ́n wà lọ́dọ̀ àwọn ló jẹ́ kí àwọn ará bí yìí sá, ṣùgbọ́n lásìkò yìí wọ́n ti padà gẹ́gẹ́ bí wọ́n ti fẹ́ máa ṣiṣẹ́ láabi wọn ní agbègbè náà. Gẹ́gẹ́ bí ó ti wá sọ di mímọ̀ sí iwájú ní pé òun wá fẹ́ fi àsìkò yìí rọ àwọn ọmọ ológun láti gbìyànjú ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe láti lè rí pé àwọn ará bí yìí wọ́n dá wọn lọ́wọ́ kọ́ nípa tiṣẹ́ tí wọ́n ṣe ní agbègbè náà. Bákan náà ni ó sọ di mímọ̀ pé àwọn àjọ wọ̀nyí láti ilẹ̀ òkèèrè ni wọn kò dẹ́kun àti máa ṣe àtìlẹ́yìn fún àwọn ará bí yìí. Ẹni tí ń ṣe gbajúgbajà agbẹjọ́rò tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn Fẹ́mi Fálànà òun ló ti bu ẹnu àtẹ́lu ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe fi ààyè gba ẹni tí ń ṣe adarí lọ́wọ́ yìí ní ìpínlẹ̀ Rivers, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ibok Ete Ibas, gẹ́gẹ́ bí ó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ìgbìmọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ibas ẹni tó yọjú síbi ìpàdé náà èyí tí igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima tí ó darí rẹ̀ ní ìlú Àbújá lọ́jọ́bọ̀ Thursday àárín ọ̀sẹ̀ yìí, níbi tí Fẹ́mi Fálànà ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn oníròyìn ní ọjọ́ Ẹtì Friday ni ó ti bu ẹnu àtẹ́ lu bí Ibas ṣe fi ara hàn níbi ìpàdé ìgbìmọ̀ ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé irúfẹ́ ìgbésẹ̀ yìí ló ti tàpá sí ìwé òfin ti orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Fẹ́mi Fálànà ti ṣe sọ di mímọ̀ pé kò sí ibì kankan nínú ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà tó fi àyè gba irúfẹ́ ẹni yìí láti máa yọjú síbi ìpàdé èyí tí ó ṣe pàtàkì bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé àwọn èèyàn tí àwọn ará ìlú nìkan bá láǹfààní láti dìbò yàn ni wọ́n lè yọjú síbi ìpàdé náà. Àwọn bíi gómìnà, ààrẹ ni wọ́n lẹ́tọ̀ọ́ sí ìpàdé yìí. Lákòótán, Fẹ́mi Fálànà sọ pé ìjọba àpapọ̀ ni wọ́n máa ṣe ohun tí wọ́n gbàgbọ́ wípé àwọn lè mú jẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ènìyàn méjì ni wọ́n ti pàdánù ẹ̀mí wọn níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ èyí tó wáyé ní ojú ọ̀nà Ọ̀yọ́ sí Ògbómọ̀ṣọ́. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé lọ́jọ́ Ẹtì Friday àná níbi tí ènìyàn mẹ́fà ti fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ yìí ló lọ́wọ́ ọkọ̀ kan nínú èyí tí ó mú orí lọ ibi òkúta kan tí wọ́n fi pín ọ̀nà sí méjì ní agbègbè kan tí wọ́n pè ní Ìpẹ̀bà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ní nǹkan bí aago 7 àárọ̀ ní ọjọ́ Àbámẹ́ta ní ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ èyí tí yóò gbà ẹ̀mí lẹ́nu ẹni tí ń ṣe awakọ̀ náà àtẹni tí ó wà ní iwájú. Ẹni tí ń ṣe aṣojú fún ẹ̀ṣọ́ ojú pópó ní agbègbè náà ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ti mú àwọn ẹni tí wọ́n fi ara pa lọ sí ilé ìwòsàn ti ilé ẹ̀kọ́ gíga Bowen University, tí wọ́n sì ti gbé òkú àwọn èèyàn tí wọ́n kú níbi ìṣẹ̀lẹ̀ náà lọ sí ilé ìgbókùsí ti LAUTECH. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Russia ni wọ́n ti kéde rẹ̀ wípé ìfẹsẹ̀wọnsẹ̀ tí àwọn fẹ́ gbá kojú orílẹ̀-èdè Nàìjíríà ni yóò máa wáyé ní pápá ìṣeré Luzhniki Stadium tó wà ní ìlú Moscow ní ọjọ́ Ẹtì Friday oṣù kẹfà ọjọ́ kẹfà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ọ̀rọ̀ náà léde sí ojú òpó ayélujára wọn lọ́jọ́ Ẹtì Friday. Bí ẹ kò bá gbàgbé ní pé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ni wọn yóò máa kojú orílẹ̀-èdè Russia níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mímọ̀ pé lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ èyí tí wọ́n fẹ́ gbá kojú orílẹ̀-èdè Nàìjíríà, wọn yóò tún gbá ìfẹsẹ̀wọnsẹ̀ mìíràn ní ọjọ́ 10 oṣù kẹfà ọdún tí a wà yìí. Bákan náà, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles Ni wọn yóò máa kópa níbi ìdíje Unity Cup gẹ́gẹ́ bí yóò ti ṣe máa wáyé nínú oṣù keje ọdún tí a wà yìí, kó tó di wípé wọ́n lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Russia. Chile àti ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọn yóò máa figagbága pẹ̀lú orílẹ̀-èdè Ghana níbi ìdíje Unity Cup yìí ní ọjọ́ 28 oṣù karùn-ún. Bákan náà ni wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Jamaica àti Trinidad Tobago níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò rí jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.